Ah! Ojú tì mí fún ará Kwara State láàárọ̀ yìí. Mo ò tí expect kan lè wúrú ìwà báyẹn, most especially àwọn ọmọ Ìlọrin tó máa ń nílùú tó súnmọ́ àlùjánnà tó jìnnà síná. Imagine ẹ ní imagine bí governor wọn yẹn ṣe gentle tó. Ṣàdédé ni mo ń lọ wájú government house láàárọ̀ yìí. Mo kàn rí èrò tó ń kó pákó, tó ń kó irin, tó ń ṣà ń pariwo wájú government house, tó ń gbá gate ẹ̀. Ṣàdédé ni governor wọn yẹn, Governor AbdulRahman AbdulRazaq, very gentleman, tó kàn jáde pé kó tiẹ̀ bá wọn sọ̀rọ̀, kó cool wọn down. Ó ní bọ̀bọ́ kan, bọ̀bọ́ yẹn ga, ó dúdú báyìí, imagine. Mo dá a mọ̀ torí tọ́rọ̀ bá dọ̀rọ̀ court, màá lè ṣẹlẹ́rìí. Mo dá bọ̀bọ́ yẹn mọ̀. Ṣàdédé ló mú irin tó gùn. Bí governor ṣe ń sọ̀rọ̀ báyìí, ó kàn fọ́. Eh, olòṣì. Òfófó kill you there. Òfófó pa ìyá ẹ̀. Ó ti tẹ volume fún ẹ, ó ti dààmú pé kí ló ṣe fún, kò sí nǹkan tó ṣe fún ẹ, ìwọ lòfófó bá ayé ẹ jẹ́. Anything òfófó ṣán fi ṣe ẹ ni. Òfófó yẹn ló ṣe gbogbo 2020. Ó tún bẹ́ wọ 2021. Ó ti dààmú, ìdààmú ti bá, ó ti ẹ̀ rán kankan mọ́.
I no dey hear word.
Anything tó bá ti ń jọ mọ́ òfófó, ọmọ ìyá mi, má kọbi ara sí i. Ó máa bring it down ni, because àwọn tó bá ṣòfófó ẹnìkan fún ẹ lónìí, wọ́n á lọ ṣe tiẹ̀ náà fún ẹnìkan lọ́la. You understand? So tẹpá mọ́ṣẹ́ ẹ, má ráyè fún shit. Ọ̀rọ̀ tó bá ti ń jọ, ọ̀rọ̀ tí ó bá ti jọ mọ́rọ̀ life ẹ, má kọbi ara sí i. Kò sí nǹkan tó ṣe governor, ìwọ nìkan ń ṣe. Ah! 2021 la wà, ọmọ ìyá mi, lọ turn up o. Lọ ṣe kí ni? Lọ tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ.